Congratulations fún Bisola Badmus, torí pé àwọn èèyàn reach out sí Kúnlé Afod torí pé ó post fídíò ẹ̀ ní bíi 24 hours ago wípé ẹni yìí ó need help, igbá kan àwo kan. Thank God, àwọn èèyàn dẹ̀ dìde fún un láti jẹ́ pé wọ́n dá almost 1.3 million ni wọ́n dá fún Bisola Badmus pé owó yìí kó tiẹ̀ máa fi ra oògùn náà kó tó di ìgbà tán máa ṣe kí ni tí wọ́n máa lọ operate brain tumor yìí ní ìjọ tó bá ti fẹ́ operate, àmì operate ẹ̀. Ṣẹ́rí, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí pé táìsàn bá ń ṣe ẹ́, má ṣe kí ni, má bò mọ́ra rárá o, wò ó, máa sọ síta. Ẹ wá lọ gbọ́ ohun tí Kúnlé Afod tó sọ àti àwọn colleague ẹ̀ tí ó bá níbẹ̀. Ẹ wá lọ gbọ́.
Mo bá àwọn àwòrán ṣàṣà lé ìyá wa gbogbo ìgbà. All right, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúrà gbogbo wa máa gbà. Ah, ah. Bó o ní Àdóskòkò? How are you, mama? How are you? God bless you. Àmín o, àmín, àmín lórúkọ Jésù. A sì máa máa sọ̀rọ̀ kò lè tó yẹn. Nǹkan party tó kù nǹkan. Mi ì jẹun yóò dáadáa lọ́jọ́ yẹn, ojú dí.
Èyí tó ó sì kú lé.
Ẹ̀hẹ̀n. Kẹmọ́sì.
All right, sis.
Èmi àti ẹ̀yin méjì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, a máa sọ̀rọ̀ coded kan láìpẹ́ tó máa jẹ́ kí nǹkan tó kan ẹ̀ o.
Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Alright, gbà tó pé 24 hours tí mo post video yẹn, before man and God, I got ₦900,000. So bóyá pé 24 hours, so I had to bring it immediately because I will be travelling to Ogbomoso for Baba Ida's birthday tomorrow. So kó lè máa ṣojú wọn, kò lè tó gbogbo yẹn, ó ti yé yín. Ó ní wọ́n ní ká fún ẹ lọ́kànjọ̀kan. Àmín, àmín. So orí òpin síbì kan, gẹ́gẹ́ bí mo yẹ máa ń sọ, mi ò tọrọ owó fẹ́ anybody, like I always say, but àwọn fans wà tán like àwọn èèyàn, wọ́n máa fẹ́ reach out. Àwọn fans ẹ̀ mo tẹ̀ rí máa kan, senior advocate Adó Èkìtì, wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n là á ọmọ yẹn, àwọn like ẹ̀ gan nìkan, ó yẹ máa ń ṣe, ó yẹ máa ń ṣe. Wọ́n dẹ̀ fi 200 ránṣẹ́ nínú ẹ̀, o ti understand. Máa nǹkan náà, Aláàjì Àlùbáríkà, ẹ̀yẹn tẹ̀ máa ń try, gbogbo àwọn àgbààgbà yẹn ló máa ń rán mi sílẹ̀ ọ̀kọ̀ọ̀kan. So àṣàtàná náà, àwọn náà tún drop nínú ẹ̀. So iṣẹ́ tí wọ́n rán mi ò ní mo sáré wá jẹ́ yẹn, torí mo ń direct lórí set kan mo láti gba yẹn kí n kàn sáré wá ni. You understand? So that's 900,000. Bọ̀kọ̀ wá tán. So bó ṣe jẹ́ nìyẹn. Another 400 ṣe àwọlé later, wá padà jẹ́ 1.3 million. Ẹ ṣe gan.
Gan ni ẹ kú tọ́jú wa.
So gẹ́gẹ́ bá ẹ máa sọ, ẹ̀yin fans wa, a máa máa dúpẹ́ lọ́wọ́ yín náà ni, a máa máa dúpẹ́.
Ẹ ṣé gan-an ni.
A kú kówó sí yín lọ́wọ́, a dẹ̀ tọwọ́ bọ̀ yín lápò, fúnra yín lẹ wish láti support wa. Ọlọ́run máa wà pẹ̀lú yín, iná nìkan wò yín o. Ẹ dúpẹ́, dúpẹ́.
Ẹ̀yin fans nílé lóko lẹ́yìn òkun, ẹ ṣé gan ni o.
A dúpẹ́ o.
Ẹ wò, ọwọ́ tẹ fi ń mú owó lápò láti máa fún wa.
Wọn ò ní ní wíkìlò.
Ẹ ní ní wíkìlò, àkàndò ní mú yín, ẹ ní ṣàìsàn tọmọtọmọ o. Ẹ̀yin tẹ wà nílùú òyìnbó àbí ẹ̀yin tẹ wà Nàìjíríà, máa kéré oko wálé o. Ẹ ṣé gan ni o. I appreciate nǹkan tẹ ṣe fún wa.
Ẹ ṣé o.
Thank you, thank you so much. Àní fi irú ẹ̀ gbà lórúkọ Jésù, àní ṣàìsàn, a máa dàgbà, a máa dògbò. Ibi tẹ́ tí mówó náà ẹ̀ ní mọ̀. Àbùdí lolókun, àbùdí ní tọ́lọ́, àbùdí àtúrí yín ò ní tú láíláí. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o, wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín o. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ tí náà wọ́n á máa pàdé aláàánú àtẹ̀yìn náà, ọkọ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀, kò dẹ̀ ní ṣá yín lọ́wọ́. Ẹ ṣé, God bless you everybody. Àbúrò Bísọ́lá ni Alhaji Afa Adam. Afa Adam Alialori.
Àbúrò ẹ̀ tó wà ní Dubai ẹ̀, South Africa. Ah.
Ìdájí lánàá ló ti ń bá mi fa o. Mi ì rírú ẹ̀ rí o. Mo ní mo ti lọ ní má post video ni o. No, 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 ah, tọ̀.
Bísọ́lá.
Bọ̀dá yìí náà wá ṣàdúrà ṣe bẹ́ẹ̀ ṣáà ṣe tíátà náà. Sọ́ọ́rí ẹ̀ ṣáà ṣe tíátà.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́ o, ọwọ́ yá máa ròkè o, àgbà náà ní tọ́wọ́ yín o, ògbà ìtẹ́ ẹ̀rọ wa lọ́wọ́ o.
So she didn't want anybody to know. It wasn't like she wanted this.
Nígbà táwọn náà gbọ́, àwa náà ṣe codedly ńgbà yẹn.
Kódà.
Àṣìyẹ, but kò and àwọn èèyàn ti ń bú àwọn ní tíátà, wọn help ẹ, wọ́n bú àwọn bú àwọn bú àwọn bú àwọn bú àwọn. Bọ̀bọ̀ tó ṣorí kejì bí ó bú ní tíátà gan.
Olú ọmọ ọmọ ṣé wò sí rẹ̀? Ìwọ sí ọ̀nà.
Ẹ ó bú wọn kú, ó bú àpò náà.
Of course, somebody even DM'd me.
Èpè ló máa ń jẹ́.
Èpè ni.
Èpè.
Carry me, carry me la máa ń ṣe.
Ṣé wọn ò gbóná?
My sister, before man and God, ní tó jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ṣe kínní táwọn èèyàn fi ń rí nìyẹn. Nígbà tí mo ṣe birthday last year, comment èébú ló pọ̀ jù. Àti ìnáwó àríwọ̀ sí oníkankan.
Àpèpè,
A dẹ̀ ń ṣe, ṣùgbọ́n à ń jẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n á ní òkè tó bá yẹ pé kẹ́rin ẹni.
Tó wà ní payroll kálukú.
Ẹ rí.
Bẹ́ẹ̀ni.
One way or the other.
Bẹ́ẹ̀ni.
Oní àgbàlagbà tó wà ní payroll.
Till tomorrow. Till tomorrow.
Dáadáa, dáadáa.
Bí mo ṣe
Àǹtí lánàá wọ́n ti sọ. But mélòó la fẹ́ máa sọ síta?
Bẹ́ẹ̀ni.
Mélòó?
Bẹ́ẹ̀ni, kì í ṣe pàkì rọra wa lọ́wọ́ ẹ̀yìn èèyàn.
Wọ́n máa jẹ́
À ń gbìyànjú, à ń gbìyànjú.
In our own little way.
Bísọ́lá, mo sọ ní ìjẹta tí mo wá.
Ṣé tí táwa náà ń ṣe náà ni? Ẹ ṣe o, ẹ má máa bú wa, ẹ má ṣépè fún wa, ẹ máa ṣàdúrà fún wa ní please, ẹ jọ̀ọ́.
Ohun tí èèyàn bá bò ló máa ń pààyàn. Tí wọ́n bá sọ síta báyìí.
Yes.
See, I always say this thing, kò yẹ kí n máa sọ. Àwọn artist méjì kan wà gbà tán sick, ayé gbọ́, lèmi believe pé wọ́n fi wà láyé lẹ́nu.
Bẹ́ẹ̀.
Sati àti Sindodo.
Àkíkà.
Kì í ṣe tó bò ẹlòmíì. Ṣé Sati gba ẹ Muslim ni? Mo mọ ṣọ́ọ̀ṣì tó dìde ìṣọ́ òru torí Sati fún ọmọ rí. Ẹlòmíì àti ní oògùn mi lọ́wọ́, ẹ lọ bá mi fún fẹ́ ẹ jẹ́ òkè try ẹ̀. You understand? You don't need to.
Àwọn àfáà mi ní mo ṣe wọ́n bẹ̀rẹ̀ àìsàn.
Yes. Àwọn pásítọ̀ pè mí pé
Sẹ́kúrẹ́ Kẹ́mi sórí ní.
Kí lójú fẹ́ tíyàn lé lórí láìpẹ́? Àwọn tó fẹ́ búyàn yẹn ò ní ẹ̀kọ́ yẹn.
Àbí wọ́n máa búyàn, wọ́n máa ṣépè, and we are trying.
A ti jáde láti 3 years.
Mo mọ.
Because ó ṣe tó máa kọ́kọ́ gbọ́ láyé ìwé mi ni.
Bẹ́ẹ̀ni.
Kí wàá ló dé? Èmi ò gbọ́ kankan.
Fẹ́ kó jáde. Ó ṣe ní fẹ́ kó
Ọjọ́ tí mo kọ́kọ́ máa gbọ́.
Àìmọ̀ ẹni tí ò gbọ́ ní industry.
Ó yẹ wá sáàfù àfímẹ́kì ló ń jẹ lẹ́nu ọjọ́ 3 yìí.
Gbogbo gbáyé ọkọ̀ manage.
Àwọn gbogbo ìgbà ló manage ni. Rachel ló tẹ̀lé.
Mo ní à, ṣé ẹ̀dẹ̀ ṣú ọ̀ṣà? Wọ́n ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, ló wá gbé sórí. Ìyẹn ṣàfihàn rẹ̀.
MM mọ̀.
Yìí àwọn kò tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe ní ta máa ṣe. But nevertheless, èèyàn ń bú ẹnu o, èèyàn ń bú ẹnu o, èèyàn ń bú ẹnu o. Kò síbi tó wà náà lè wá o.
Torí kò ṣe tó máa ń sọ̀rọ̀ láti ilẹ̀ náà ni.
Ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀, ó mọ àwọn ọ̀rọ̀ tó
Mélòó lọ́rọ̀ tó lè sọ?
Then ti bí tí mo sọ yẹn á fà.
Ẹni pé
Olóyè, má sunkún, má ronú.
Ah, ẹkún kẹ̀. Ọlọ́run ti mú yẹn kúrò lọ́rọ̀ ẹ̀.
Ẹ̀rín ni. Ó ti yẹ, enjoy, we are here for you.
Ọlọ́run ti, we love you. You have good friends, only good people around you. Ìwọ ni.
Gbogbo ẹ̀ sì dúró tó ṣe yẹ kó dúró. Ó bẹ́ẹ̀ ni.
So I decided to speak with Foluke Daramola, Kemi, and Bose about some things that she was saying, and I was not too confident with it. So I cracked some joke so that she will be okay, not thinking that why am I taking some of them out to go and discuss. So we went downstairs to talk about something private actually. So later we came back inside.
Ó ga wá nìyẹn.
Ajé àdí.
Àmì o.
Ajé àdèdì.
Ẹ̀lẹ́.
Ìyá bàbá mi.
Adẹ̀ kú bó ṣe ń lọ. Kò ṣáà ní àjò sáìdọ̀dọ̀ ẹ̀. Èkó, èmi náà nílé Èkó. Ń bo lọ́ba Dangote.
I advised her almost immediately not to think too much and not to stress herself, that everything is going to be okay. Because we also invited our brother downstairs to talk because I noticed that she's been sending me messages. She's really afraid of operating the tumor. And I told them that a lot of people have been reaching out to me that there's so, so, so doctor that can do it. Somebody reached out from Canada that there is a doctor from the US who has an hospital who has in Lagos, and that hospital, he normally comes home to take care of people, to operate them. And that was a good one. When we discussed, Most of them said they will find a way of telling her and giving her confidence that nothing will happen, that she will be fine. So Kemi Korede, I want to talk about her now. This Kemi, she's doing her own codedly. She has been reaching out to a lot of artists. Kemi Korede, you know, she also has a heart of gold. She has been reaching out to a lot of artists. And also Foluke Daramola, ìyẹn tí ẹ gbé sórí gidi ni. She has been doing a whole lot. Some of you know about that. But Foluke, in fact, we need to pray for these people, Kemi Korede and Foluke. And that Bose too. Hey, if she's not doing anything, you know she won't be here now. All of them rallied round Bisola almost immediately. But, you know, Kemi said she has been coming from day one, and we hope everything comes to normal. And I pray we see a way around the operation. And by the special grace of God, she will come back safe and sound. But gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín. We really appreciate. We really, really do appreciate. God bless you all.
Ah, glory to God, glory to God, glory to God, glory to God. I got to her place in exactly 24 hours tí mo post a video Bisola. We were able to see exactly 1.3 million, 1.3 million, exactly 1.3 million. Ní oní 100, oní 50, oní 20, oní 30, bẹ́ẹ̀ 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 tó fi pé 1.3. So because I am very busy, in fact, I had to leave a set. I begged those that was on set pé ẹ jọ̀ọ́, I'm directing the movie, mo wá ní ẹ jọ̀ọ́, ẹ kàn yá mi ní little time kí n kàn fi sáré lọ ṣe humanitarian service tí à ń ṣe, and they allowed me. So I quickly came down to drop the money for her, and I wanted to surprise her pé iye báyìí, iye báyìí, you know, to see her reaction. And I don't really want too much reaction that would trigger anything with her health. So fortunately for me, I met some of our colleagues. I met Foluke Daramola, I met Kemi Korede, and I met Bose Okoya Bonvita. I met them there. I met Bisola's younger brother, and it was a full house. So we had a good time. We need to make her happy. Like I said, we need to come close to her. A lot of people have been coming. She kept it too close to herself. Secret, secret, secret. Wọ́n keep àwọn nǹkan míì secret o, because, you know, because of where we come from in the part of the world, ojú ń tì mí ẹ, kí wọ́n fẹ́ tí ó sọ, kí wọ́n máa sọ ń pa mi. My dear, kéèyàn bá wà láyé ló máa ro gbogbo yẹn o. Téèyàn bá ti wà láyé, òun ló máa ro gbogbo yẹn. Tí ò sí láyé, ò kì í rò pé kí wọ́n fẹ́ sọ ń pa wọn. So the most important thing is to get your health back. And I don't know why she's afraid of operation. She has been afraid of operation, and I called the colleagues. We went to discuss. So, and we called the brother too. We discussed some things with them. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa mú lára dá, Ọlọ́run á bá wa mú lára dá, Ọlọ́run á bá wa dáwọ́lé, Ọlọ́run á bá wa dáwọ́lé. 1.3 million. I gave her 900, told her 900. They were all happy. Eventually, I brought out the remaining 400K and I gave it to her, making 1.3 in 24 hours. Ìfẹ́ táwọn èèyàn ní sí wa, Ọlọ́run ò ní bàjẹ́, àwa náà dẹ̀ ní fọwọ́ ara wa bàjẹ́. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àánú yín, fún oore tẹ́ ń ṣe fún wa, fún gbogbo ìgbà yín. Ayọ̀ yín á máa kún ní gbogbo ìgbà ni. Ayọ̀ yín á máa kún ní gbogbo ìgbà ni. Ẹ ò ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ wo, mò ń dúpẹ́ o, mò ń dúpẹ́ o, mò ń dúpẹ́ o. A ní fàìsàn gbà o, a ní fàìsàn gbà o. Ikú òjijì ò ní pa wá, ikú òjijì ò ní pa ẹ̀yin, kò ní pa àwa náà. Inú mi dùn gan, inú mi dùn gan, because she initially, she first said I should not post it. The sister called me pé, "Oh, please reach out to my sister. I know when you go to her, it's going to make impact for her." And I said, "Your sister have gone there, kò fẹ́ ká post." A lot of people have been tagging me, and behold, I posted.
When she now gave me the permission to do so. Exactly 24 hours. I was watching because I posted it around 9 a.m. yesterday, and exactly 24 hours, I got surprising, surprising, surprising. Ẹ ṣé o, ó yá, mo ń padà sẹ́nu iṣẹ́. Ire o.